The executive order that I just signed is another step in our commitment to the protection of lives and properties across Oyo State. Security is not the responsibility of government alone. It is a collective duty, and we appreciate the many citizens, associations, and groups who continue to support lawful efforts to keep our communities safe. However, at a time when insecurity has become more sophisticated, coordination, accountability, and proper regulation have become necessary. This executive order is therefore designed to ensure that all groups involved in security-related activities operate within a clear legal and operational framework that supports peace, order, and the rule of law.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ nínú ilé yìí o. A mà tó ti sọ̀kalẹ̀ sínú ilé yín gbà lóòrọ̀ yìí. Ọ̀rọ̀ tó ń lọ lètò tẹ́ ń wò lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, lórí YouTube, lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, àdẹ̀jẹ́ Gbàgede Ìmọ̀ TV lórí Facebook. Bákan náà là ń jẹ́ Gbàgede Ìmọ̀_22 lórí TikTok, lórí Instagram. Lórí TikTok ńkọ́, à ń jẹ́ BGI TV. Ẹ máa bá wa wo àwọn channel wa yìí, kẹ́ ẹ máa bá wa buwọ́ lù ú, ìyẹn ni pé kẹ́ follow wa lórí Facebook. Ẹ̀yin tẹ́ bá wò mí, ẹ máa tẹ follow, kẹ́ follow wa lórí YouTube, ẹ wo ibi tó kọ subscribe sí. Lórí Instagram àti lórí TikTok, ẹ wo ibi tó kọ follow sí, kẹ́ tẹ̀. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọ ṣe àṣàrò tòní. Tẹ́ bá ń gbọ́ the good, the bad and the ugly, ó ní program ẹ̀mí jẹ́. Ìròyìn ayọ̀ ni mo kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀. Ìròyìn ayọ̀ ni mo kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀. In fact, ìròyìn ayọ̀ ọ̀hún tó bí mẹ́ta, rumour wà ń bẹ̀, èyí tí mo sì ti confirm wà ń bẹ̀. Ìròyìn ayọ̀ àkọ́kọ́ tí ń fi bẹ̀rẹ̀ lónìí ni pé lánàá, láti jẹ́ta, láti ń pe ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kí wọ́n harmonize gbogbo àwọn security outfit tí wọ́n wà nípínlẹ̀ Ọ̀yọ́, yàtọ̀ fọlọ́pàá, yàtọ̀ fámọ̀tẹ́kùn táwọn báwọn governors ló dálẹ̀. Gbogbo àwọn tó kù yẹn, kí government acknowledge wọn, kí wọ́n harmonize wọn, gbogbo wọn náà jọ ṣiṣẹ́ papọ̀. Ṣẹ́ẹ̀tẹ̀ láwọn kan wà tíjọba máa ń fojú di, wọ́n pè wọ́n ní vigilante group. Àwọn yẹn, they can go to any length. Àwọn gan ni wọ́n tẹ̀lé àwọn Fúlàní yẹn gbà tán jọ wọn kó ọwọ́ báyìí náà fi gba ìbọn náà, fi gba ọta àbọn dànù. Báwọn Fúlàní yẹn ṣe ń yìnbọn fọwọ́ gbà bàtà àwọn Fúlàní yẹn wá rí bẹ́ẹ̀ pé èèyàn kan láwọn eléyìí o, èèyàn kan láwọn eléyìí tó tẹ̀lé wa, ìwọ́n á kó bá ọrọ̀ ajé wa o. Wọ́n wá lọ detonate IED, àbí kí ló ń pè kí ní oní ẹlẹ́nu sọ̀rọ̀ yẹn tó máa ń dàbí aeroplane yẹn tó lẹ́nu sọ̀rọ̀. Wọ́n wá detonate ẹ̀. Kódà ìkan nínú wọn pàápàá, mo rí picture ẹ̀ tí ò ṣeé show, gbogbo ojú ẹ̀ báyìí ló ti burn. Lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn kan ti kú nù wọn. Yorùbá ò tí ì róògùn IED ṣe, ṣùgbọ́n wọ́n lóògùn ayẹta lọ́wọ́. So irú àwọn security báyìí, a pé governor Ọ̀yọ́ State nígbà yẹn pé kí wọ́n harmonize gbogbo wọn, kán kó gbogbo wọn papọ̀, kán recognize wọn, kíjọba fún wọn láṣẹ láti operate inú ìlú. Àwọn kan wà wọ́n jẹ́ So Safe, àwọn kan wà Agro Ranger, àti ẹ̀gbọ́n nínú pé inú civil defence làwọn Agro Ranger wà, torí Fúlàní dẹ̀ náà ṣe dá wọn lẹ̀. Àwọn gbogbo àwọn tó bá ń fi màálù jẹko, oríṣiríṣi bẹ́ẹ̀ ni wọ́n wà. Àwa lè ní gbogbo wọn bìbà bẹ́ẹ̀ yẹn lẹ̀ Yorùbá, kíjọba má recognize wọn. But to God be the glory, ayọ̀ ọbẹ̀ tí mo ní ni pé fídíò yẹn lẹ́ni ta fi wọlé yẹn, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n dẹ̀ gbọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Governor Ṣèyí Mákindé ti kó gbogbo àwọn Security wa jọ yàtọ̀ fún tọlọ́pàá. Àwọn dá security tó jẹ́ kéréje kéréje, ìjọba ti fún wọn lóǹtẹ̀. Kódà wọ́n ní documentation wọn, láàrin 48 hours wọ́n gbọ́dọ̀ ṣe jáde. Fídíò yẹn lẹ wò tá a fi wọlé yẹn náà lẹ tó ń wò yìí. Ṣèyí Mákindé today, Ṣèyí Mákindé ló sọ̀rọ̀ yìí o. Wọ́n ní, "Today I signed the executive order number 1 of 2022 of 2026, titled Executive Order on the Regulations of Associations, Groups and Organizations Offering Security and Allied Service in Oyo State. This executive order is designed to ensure that all groups involved in security related operate within a clear legal and operational framework that support peace, order, and the rule of law. In my remarks, I stated that the security agencies are working round the clock to ensure the safe return of the children and teachers kidnapped in Orire local government." So, Governor Makinde ló report bẹ́ẹ̀. Governor Seyi Makinde signed the executive order on the regulations of associations, groups and organizations offering security and allied service in Oyo. So nísìnyí, within 48 hours báyìí, gbogbo wọn pátápátá ni wọ́n máa jẹ́ ẹni tó wà lábẹ́ òfin tí ìjọba ti recognize. Bóyá ẹ free láti operate, ẹ gbá gbogbo wa lọ, ẹ lọ bá wa ṣiṣẹ́. Tẹ́lẹ̀, àwọn ẹni yìí ṣe ni ìyàwó wọn rí jẹ kò rí jẹ o, wọ́n sàn ṣe tiwọn fọlọ́run bẹ́ẹ̀. Nísìnyí, ó ti lọ́wọ́ ìjọba nù. Tó bá ti parí registration wọn, tó ti parí gbogbo documentation wọn gbam, wọ́n ti wọnú salary scale Ọ̀yọ́ State. Ó ti di táwọn náà máa mọ̀ pé báwọn bá kú, ìyàwó àtọmọ ní nǹkan tó máa fall back to. Mo sọ lánàá bíbà pé ẹ̀yin ẹ kó gbogbo wọn jọ, ẹ fi nǹkan sí wọn lápò pé ẹ lọ lẹ́kẹ̀ẹ́ lọ fún ìyàwó àtọmọ yín, kẹ́ wá gbọ́dọ̀ máa ya wèrè tí gbòòrò. Yorùbá lágbára. Àwọn governors wa ló undermine wọn. Mo sọ ń bí lánàá pé táwọn governors bá máa ṣe, tán bá láwọn máa ṣe ra nǹkan fún security, for security reasons, wọ́n á lọ ra mọ́tò ńláńlá fáwọn ọlọ́pàá ni. Àwọn tó kù ńkọ́? Àwọn ẹni dẹ̀ ni wọ́n forí jágbó forí jọ́gbọ̀n ni. But nígbà tó ti ṣẹlẹ̀ ní ìsìn lọ́yọ̀ọ́, mo ti ń rí other states, mo ti rí àwọn state tán súnmọ́ Ọ̀yọ́ yẹn dáadáa. Mo ti rí l'Óńdó, màá ṣó ẹ̀ fún wa sìn. Àwọn Oǹdó náà ti di fáàtì. Oǹdó tí wọ́n gbogbo àwọn security yẹn náà jọ kóra pọ̀ náà ti wọ ìwọ́n dídì wọnú gbó lọ bá àwọn Fúlàní ni. Ìta ní ká ṣe nìyẹn àwa Yorùbá. Kò dìgbà tá a bá dúró tó bá strike nílùú wa. Oǹdó lẹ̀ wò yìí, security Oǹdó lẹ̀ wò yìí, Àmọ̀tẹ́kùn wà bẹ́ẹ̀. Tẹ́lẹ̀ àwọn tó mú àwọn Fúlàní tó ń kó jáde nìyẹn, tó sọ sápamọ́ sínú kọ̀rọ̀, sínú igbó. Inú igbó yẹn làwọn security wọ̀ lọ yẹn. Harmonized security, àwọn army wà ń bẹ̀, àwọn Àmọ̀tẹ́kùn wà ń bẹ̀, àwọn sọ́sẹ̀fù wà ń bẹ̀. Nígbà tí gbogbo wọn yẹn ti wà bẹ́ẹ̀ wà, àwọn ọlọ́pàá náà pẹ̀lú wọn. Nígbà tí gbogbo wọn ti wà ń bẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó ti di dandan ká ṣẹ́gun. Yorùbá sọ pé àìrìnpọ̀ ejò ló ń jọmọ ejò níyà. Tó bá pé wọ́n ti ń ṣe báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, inú mi dùn. Ó kàn dùn mí pé kí ilẹ̀ tó pòṣìkà, ohun rere á ti bàjẹ́ ni. Now wọ́n ti all our governors are now on their toes. Kò sí nǹkan tí mo tún wá rò tó ní kálukú fi ń sáré báyìí. Gbogbo wọn ni wọ́n ní political ambition lẹ́mìí, tọ́dẹ̀ mọ̀ pé àbá political career àwọn jẹ́. Ẹ wọ ọdún tá a ti ń pa àwọn governors wa tó dìde. Èyí tó wá ṣẹlẹ̀ yìí sì, wọ́n ti mọ̀ pé ó máa kó bá ibòmíì táwọn fẹ́ lọ, governor tó fẹ́ padà síbẹ̀, àtàwọn tó tún fẹ́ lọ senate, àwọn tó fẹ́ lọ reps. Pípa táwọn ẹni ilé ń pa àwọn èèyàn sí, mo fọlọ́ búra, ó ní political agenda nú. Ṣó wá yẹ kẹfẹ́ ní àwọn èèyàn ṣòfò torí pé ẹ̀yìn gbàpótí, torí pé fẹ́ sọ position ara yín, torí pé fẹ́ tàkù ara yín? Ṣáwọn aráàlú dáràn ni? Ní tí Yorùbá sọ ni ẹ pé tí Erin méjì bá ń jà, koríko bẹ̀ ló máa jìyà ẹ̀. Tó yẹ kẹ́ ẹ máa fa aráàlú tẹ́ ìṣèjọba lé lórí, tó yẹ kẹ́ ẹ máa fi wọ́n gbá bọ́ọ̀lù síra yín, ẹ̀yin olóṣèlú wa láì ikú tó fi ń pa àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́, ikú olóṣèlú ni. Àwọn náà lé àwọn Fúlàní yẹn dì, àwọn táwọn Fúlàní, àwọn tó sponsor àwọn Fúlàní yẹn, ó ṣe jásìkò yìí. But because they have a motive, the motive is they want to score cheap political points against ara wọn. Wọ́n wá sọ wá di bọ́ọ̀lù, wá gbá wa síra wọn. Ìgbà tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí ẹ̀wọ̀n báwọn governors yẹn ṣe sáré dìde, wọ́n ti mọ̀ bàbá wọn lórúkọ jẹ́. Tòǹdó ti dìde sí. Mo rí Gbòho lọ́ṣun, mo rí tí Gbòho náà lọ sọ́ṣun, mo rí fídíò yẹn tí Gbòho náà lọ sọ́ṣun. Bàbá Gbòho, bó bá jẹ́ bẹ́ẹ̀, bí governor Ọ̀yọ́ bá ti lè rí fún yín nígbà wọn náà recognize yín, tọ́dẹ̀ sọ, tọ́dẹ̀ jẹ́ ká mọ̀ pé kò sí tí ó ṣẹlẹ̀, kò sí nǹkan tó burú sà bẹ́ẹ̀ bá bá wa wá sọ́yọ̀ náà, kí gbogbo yín jọ pawọ́pọ̀, kẹ́ ẹ̀ jọ ṣiṣẹ́ papọ̀ làwa fẹ́, kẹ́ ẹ̀ gbà wọn ọmọ yìí sílẹ̀. Mo gbọ́ o, mo gbọ́ rumour o, ó lè jó òótọ́, ó dẹ̀ lè jẹ́ irọ́, but I begin to ask myself, tó bá jó òótọ́, why tó fi jó Ògbómọ̀ṣọ́ nìkan? Mo gbọ́ pé gbogbo àwọn táwọn Fúlàní kó lÓgbómọ̀ṣọ́, gbogbo àwọn school àti student àti teachers tí wọ́n kó lÓgbómọ̀ṣọ́, mo gbọ́ pé wọ́n ti release wọn. Bó ṣe wá jó òótọ́ sí, bó ṣe jẹ́rọ́ sí, mi ò lè sọ, mi ì lè sọ o. Ṣùgbọ́n mi ì fẹ́ gbàgbọ́. Kí ni mi ì fẹ́ fi gbàgbọ́ ni pé wọ́n kó lÓgbómọ̀ṣọ́, wọ́n kó ní Ọ̀yọ́ ẹ̀, ní Ìbàdàn, tìbàdàn tí ẹ̀ ló fẹ́ pọ̀ jù. Kí ló wá dé tó jẹ́ ṣe bíbí kan náà kó ogun wọn lọ? Àfi tó bá jẹ́ pé ibì kan náà kọ́ ni wọ́n kó wọn lọ. Tó bá jẹ́ ibì kan náà kọ́, ó likely kí wọ́n gba tàwọn Ògbómọ̀ṣọ́ lẹ̀ lóòótọ́. Ní tí mo gbọ́ nìyẹn o. Kódà obìnrin tó pọnmọ òkókó nínú tàwọn Ògbómọ̀ṣọ́ tí wọ́n kó yẹn ni, obìnrin tó pọnmọ òkókó sẹ́yìn, bàbá ọkọ obìnrin yẹn dẹ̀ wá sọ̀rọ̀. Wọ́n kó ọmọ bàbá yẹn mẹ́rin kọ́ ni bí mẹ́ta. Ẹ̀rí pé Sunday mẹ́ta kan papọ̀, àwọn ọmọ bàbá yẹn ni. Then ìyàwó ọmọ bàbá yẹn ni woman tó tún ró aṣọ náà, ìyàwó ọmọ bàbá yẹn ni. Ọmọ òkókó tó ń tọ́ lọ́wọ́ ló pọ̀n sẹ́yìn yẹn. Wọ́n kárúkọ ọmọ òkókó yẹn mọ́ ọmọ tí wọ́n gbé. Ọ̀tọ̀lẹ́ tó bímọ 2 years, Christiana lọmọ 2 years ń jẹ́. Wọ́n ká ọmọ òkókó yẹn mọ́ àwọn tó gbé rárá, whereas ọmọ òkókó yẹn náà wà ń bẹ̀. Obìnrin yẹn ṣẹ̀ bí ó ń tọ́ lọ́wọ́ ni, tó pọ̀n sẹ́yìn, tó fi ń plead fáwọn èèyàn, tó ń sunkún. Àwọn ọmọ mẹ́ta tí wọ́n gbé yẹn, family kan náà ni wọ́n pẹ̀lú woman yẹn. Ìyàwó ni woman yẹn jẹ́ inú ilé wọn. Mo gbọ́ pé woman yẹn náà wà náà tán release. So ó dàpọ̀ àwọn tí wọ́n kó lÓgbómọ̀ṣọ́ axis nìkan ni wọ́n sọ pé wọ́n ti release. Irọ́ ni o, òótọ́ ni o, mi ò tí gbọ́. Mo rí kàdá, ó ti tó bí ọ̀nà bíi mẹ́rin tí mo ti rí kà pé wọ́n ti release àwọn yẹn. Bó bá jẹ́ bẹ́ẹ̀, good news ni. Àwọn tó kù tán kó lọ́yọ̀ọ́ ńkọ́? Ìjọba, ìgbà wo ni ká máa retí wọn? Ìgbà wo ni ká máa retí wọn? Àwọn good news tá a ní ni mo ń sọ yìí. The another good news ni pé wọ́n ṣe nínú fíìmù kan, Lísàbí, Ibrahim Chatta máa ń sọ slang kan nú ẹ̀, a ní ara ń kọ̀yọ́ o, ara ń kà láàfin nínú ẹ̀. Ọ̀rọ̀ yẹn ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí i. Ara ń kan Ọ̀yọ́ State lọ́wọ́lọ́wọ́ sí i. Àwọn Fúlàní yóò wá ló làákàyè débẹ̀ pé ara ń kan Ọ̀yọ́ State lọ́wọ́lọ́wọ́. Wọ́n tún wá lọ lánàá òde yìí again, wọ́n tún wá lọ gbé àwọn méjì ní Cocoa Research Institute. Tá a bá ń lọ sọ́nà Ìwó Road, ọ̀nà Ọjọ́, Old Ọjọ́ Road yẹn, school institute tó wà lọ́wọ́ sí báyìí. Èmi ní ọmọ Ìbàdàn, ọmọ school yẹn, Cocoa Research Institute. So wọ́n lọ síbẹ̀ lánàá again, wọ́n lọ gbẹ́ni méjì pátáwọn agbófinró yẹn gbọ́ báyìí, wọ́n bẹ́ tẹ̀lé wọn ni. Mo gbọ́ authoritatively from different authorities ni mo ti gbọ́. Kódà mo gbọ́ nínú news, mo gbọ́ nínú news.
Ẹ jẹ́ ká wo news yẹn náà.
From Oyo State says two staff of the Cocoa Research Institute of Nigeria, Ibadan, as well as some pupils and staff of a school in the Oluyole local government area of the state, have been kidnapped in the early hours of today.
News yẹn ni àbí mo tún wá gbọ́ láàárọ̀ yìí wípé immediately tán ti gbé wọn yẹn làwọn agbófinró ti tọ́ ni wọ́n ti tẹ̀lé wọn. Wọ́n ní wọ́n rí wọn mú, wọ́n dẹ̀ rí àwọn méjèèjì, wọ́n rí wọn kó, àwọn méjèèjì tán jí gbé yẹn àtàwọn tó gbé wọn. Mo gbọ́ ní news láàárọ̀ yìí, mo fi tí ara mi gbọ́. Tó bá dẹ̀ jẹ́ pé unverified story ni, news ò ní gbé. Kódà ó wà náà tabloid newspapers káàkiri, at least stations, radio stations tí mo ti gbọ́ tó márùn láàárọ̀ yìí wípé wọ́n ti rescue àwọn méjèèjì yẹn immediately. Yẹn ni mo sọ pé ara ń kàn yọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ọ̀yọ́ State, ara ń kàn wọ́n. Anybody bá jí èèyàn gbé sí wọn á gbé. Kódà rumours oríṣiríṣi ló wá ń lọ. Nǹkan tí mò ń sọ ni ẹ pé olóṣèlú fẹ́ score cheap point. Àwọn kan jókòó síbì kan sí, wọ́n ń gbé rumours oríṣiríṣi kiri. Ní ìjẹta, Ọlọ́run ló yà àwọn ọmọ ọlọ́mọ tí wọn kó sẹ́nu mọ́tò. Àwọn yẹn lọ school làwọn tó spread rumours yẹn bá tó spread rumours ẹ wọ́n ti wọ Ògbómọ̀ṣọ́ púrú. Kódà àwọn ọmọ LAUTECH fẹ́ kó sẹ́nu mọ́tò níjẹta. A rí fídíò yẹn lánàá táwọn yẹn bẹ̀rẹ̀ sí ní sáré kiri. Ó tún di àná yẹn náà, ó tún dàná again ní tíjẹ́ta nìyẹn o. A padà get pé fake news ni. Ó tún wá di àná, wọ́n tún gbé another rumors lẹ́yìn tí wọ́n kidnap àwọn tán kidnap tán. Wọ́n níbì kan bàbá ńlá àbíkó náà pé àti ibòmíì, wọ́n ní wọ́n tún ti kó wọn, wọ́n kó àwọn ọmọ school, whereas rumors ni. Ìjọba ti jáde pé bàbá ńlá fake news ni. Then there is a video. Video yẹn mo ti rí láti 2 weeks ago. Ilẹ̀ North, Zamfara State ni fídíò yẹn ti ṣẹlẹ̀. Wọ́n kó bóyá ọmọ school, bóyá ọmọ mọ́dúrásà, ó dà pé ọmọ ilé kéwù ní torí aṣọ tó wọ̀ yẹn, aṣọ mọ́dúrásà ni. Wọ́n kó wọn, àwọn Fúlàní yẹn kó wọn, wọ́n wá ń sun keg, wọ́n wá sún sí wọn lẹ́yìn, wọ́n yọ keg yẹn sí wọn lẹ́yìn pátáwọn èèyàn máa gbé. Àwọn rumour monger yẹn náà again, wọ́n ṣe gbé wá nìyẹn pé àwọn ọmọ school tí wọ́n kó lọ́yọ̀ọ́ láìpẹ́ yìí, fídíò tó ti wà ń ta láti bí 3 weeks ago. Nínú gbogbo àwọn ọmọ school tán kó, ọmọ 16 years ló dàgbà jù nínú wọn, ẹnìkan ṣo dẹ̀ ni. Gbogbo àwọn eléyìí tá à ń wò nínú fídíò yìí, they are almost 20 years, àti ọmọ díráṣà dẹ̀ ló wà lọ́rùn wọn. So kí la fẹ́ gbà? Zamfara lélẹ́yìí ti ṣẹlẹ̀. Èmi ti rí fídíò yẹn láti over 2 weeks ago. Ṣé ìtàn kó àwọn ọmọ yẹn ṣó ti tó 2 weeks ni? Èyí tẹ́ ẹ rí ìmáṣọ ẹ̀jù torí kí YouTube bá máa mú un. Fídíò tẹ́ ẹ̀ wò yìí, fake news ni o. Àwọn ọmọ tí wọ́n kó lọ́yọ̀ọ́ kọ́ o. Àwọn aráàlú òyìnbó sì àti máa rí tó ti máa fẹ́ ya ẹ mọ̀ ká bí amọ́ ni wọ́n náà ní àwọn ìlú yẹn. Àìmọye òbí tí ò lè sùn. Ẹ má pa àwọn ọ̀yọ́ oníyàsáyé. Ẹ ti mọ̀ pé nǹkan kí nǹkan tẹ́ bá gbé jáde sí lórí àwọn ọmọ yẹn, ayé máa sáré believe ẹ̀. Àwọn tó ti ṣẹlẹ̀ tipẹ́, wọ́n wá lọ gbé fake video yẹn wá, fídíò tó ti pẹ́ tó ti pẹ́, àwọn èèyàn wá sáré torí pé they just want to score cheap point. Olóṣèlú ló deliberately ṣe àwọn nǹkan yìí. Ẹ dẹ̀ fi àwa tá a jọmọ ìlú sílẹ̀. Ẹ bá máa para yín láàrin òṣèlú yín, ẹ para yín, ẹ ṣera yín léṣe, we are less concerned, but ẹ má pa àwọn èèyàn sáyé, ẹ má fa àwọn èèyàn hypertension. Ẹ̀yin èèyàn náà, tó bá ti send fídíò kan sí yín, ẹ béèrè lọ́wọ́ àwọn presenters tẹ́ mọ̀ pé lè trust. Ẹ gbọ́, mo ní fídíò yìí, ṣóòótọ́ ni? Ẹ má máa bá wọn pín kiri, ẹ dẹ̀ má máa sáré gbàgbọ́ kó bá má fún wa hypertension. Ṣé òbí kan á wo fídíò yẹn, kò ní fẹ́ hypertension pé ọmọ ọlọ́mọ tó ń kó ọmọ bó ṣe ń ṣe wọ́n? Àìmọye comment mo ti rí pé mi ì lè sùn, bàbá gbàgede mọ̀, mi ò lè sùn. Ṣe fẹ́ fáwọn èèyàn hypertension ni? Ẹ dẹ̀ jẹ́ ká ṣàánú àwọn èèyàn wa. Ẹ̀yin náà, tẹ́ bá ti rí fídíò kan, ẹ má máa sáré believe ẹ̀, ẹ má máa sáré believe ẹ̀. Mi ò kọ̀, ẹ send ẹ̀ sí mi, I will confirm it to you. Àmọ́ àwọn tí mo ti kọ comment sí pé fake ni o, Fídíò yìí, ó téèyàn 200 tó ti send ẹ̀ sí mi. Mo ṣáà sọ fún wọn pé fake ni, Zamfara ló ti ṣẹlẹ̀, àwọn ọmọ yẹn kọ́. Kò sọ ọmọ kan ṣo ló dàgbà tó àwọn eléyìí nú wọn. Kódà àwọn eléyìí wá jù lọ. Ọmọbìnrin kan ló jẹ́ 16 years tó wà láàrin wọn tó dàgbà jù, 14 years kan, 16 years kan. Àwọn tó dàgbà jù náà tó ń kó nìyẹn. Ẹni tó kéré jù lọ́mọ 2 years, àtọmọ òkókó tọmọbìnrin yẹn pọ̀. Adẹ̀gbọ́ bọ́n ti fi tàwọn Ògbómọ̀ṣọ́ yẹn lẹ̀. Tó bá dòótọ́ ní inú mi á máa dùn ó, a mọ̀ pé solution ń bọ̀ náà nìyẹn. But tí mo fẹ́ emphasize lé lórí ni pé àwọn governors wa, why now? Why are they acting now? Why tó fi jẹ́ ẹ̀sìn ṣó yẹ kẹ́ ẹ dúró kí havoc ṣẹlẹ̀ kẹ́ ẹ tó bẹ̀rẹ̀? Ìgbòho sọ̀rọ̀ kan nígbà tó visit Ọ̀ṣun. Mo rí reason kan múnú nǹkan tí máa yẹn sọ. Ó ní gold wà nílùú yìí, ó ní gold yẹn gangan. Ó ní olóṣèlú dẹ̀ ni. Ṣé Fúlàní ló fẹ́ wa gold? Àwọn olóṣèlú ń lo àwọn Fúlàní yẹn láti lé. Ẹ wo gbogbo ìlú tó ti sá lọ ní Kwara ń sìn, ẹ wo gbogbo ìlú tó ti sá lọ ní Kwara State ń sìn. Most of àwọn ìlú yẹn ló jálùmọ́nì wà ń bẹ̀. Tó bá ti wá sá lọ tán, tó ti lé wọn dànù tán, Fúlàní àwa, àwọn tí wọ́n sponsor àwọn Fúlàní yẹn, wọ́n á wá wá, wọ́n á káwọn òyìnbó wá bẹ̀, wọ́n á máa wá extract nǹkan yẹn. Wọ́n á máa, kí ni òyìnbó tó máa ń lò? Wọ́n á máa wú, wọ́n á máa mine àwọn àlùmọ́nì tó wà nílẹ̀, wọ́n á máa mine ẹ̀. Ṣé ìwúre nìyẹn? Ọgbọ́n burúkú tó da Nàìjíríà lé àmù tí ò jẹ́ kí Nàìjíríà ò débì kan. Ó ní Traore ṣe ní Burkina Faso. Nǹkan tí màá yẹn ṣe nìyẹn. Lẹ́ni owó gold ni wọ́n fi ń dára nílùú yẹn sí. Bẹ́ẹ̀ tẹ́lẹ̀, gbogbo territory tí gold yẹn wà pátá làwọn Boko Haram yẹn jọba sí, ni wọ́n ń guide àwọn Chinese tí wọ́n mine àwọn gold yẹn. But when Traore came, he bombard every one of them. Unaware ló take wọn. Gold yẹn sì ó ti di ti country, country ló wà ní charge ẹ̀. Gbogbo bọ́n ṣe mine ẹ̀ tó tí wọ́n ń rí tà tó, bẹ́ẹ̀ ni máa yẹn wá fowó yẹn tún ìlú yẹn ṣe. Gbogbo àwọn terrorist ẹ̀ ń wò yẹn, tá à ń bí wọn pé kí ni wọ́n fẹ́ gan, wọ́n fẹ́ gba àwọn ìlú yín tí wọ́n ní àlùmọ́nì ni. Àwọn olóṣèlú mọ ìlú kọ̀ọ̀kan. Tẹ́ bá dé Kogi State, oh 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 oh, gold tó wà Kogi, in fact kì í ṣe gold nìkan, ornament tó wà ní Kogi tó wà nílẹ̀ wọn kì í ṣe kékeré. Ṣé mọ̀ pé òkè ló yí wọn po bíi Jos, bíi Plateau State? Kí ló dé tí Plateau State tí ò rí mímú látijọ́ yìí, tí ò ṣe rí mú mí? Torí àlùmọ́nì tó wà bẹ́ẹ̀, torí àlùmọ́nì tó wà bẹ́ẹ̀ ni. Ibẹ̀ ni máa sọ fún wa pé wọ́n rí uranus àbí kí náà rí. Oríṣiríṣiríṣiríṣi àlùmọ́nì ló wà nílẹ̀ Nàìjíríà yìí, but instead kí Fúlàní jẹ́ ká gbádùn, irọ́ o. Ìgbàlẹ̀ máa rí táwọn máa lo fìlà gógóró gógóró, àwọn tó rán wọn ṣẹ́ ẹ. Bílíọ̀nù tán láwọn fẹ́ gbà yẹn, ṣé rò pé Fúlàní ló ná bílíọ̀nù? Láwọn ránganràngán tẹ́ rí yẹn ná bílíọ̀nù. Tó bá gba 1 billion, wọ́n kàn lè kó 200,000 fún wọn, 200 million, 100 million fún wọn kán ní kán lọ. Owó yẹn lè rí táwọn yẹn ń display bá kan púpọ̀ nígbà tó gọ̀. Àwọn àgbà 1 billion sọ wọ́n wá kó 100 million fún wọn yẹn lọ pín láàrin ara yín. Àwọn náà máa display owó, inú wọn máa dùn. Olóṣèlú mẹ́kọ̀ owó lọ lára wa, owó ẹ̀jẹ̀. So Governor Ṣèyí Mákindé, gbèsè tẹ gbé yìí, ó dùn mọ́ wa bẹ́ẹ̀, kò yẹ kó jẹ́ ẹ̀sìn lẹ́sẹ̀ máa wá dúró dè. Ẹ wò gbà tá a ti ń pariwo kó máa jẹ́ governor ẹ. Ó yá, wo á máa dá fún ẹ pẹ̀lú fídíò tó ṣó yìí o. Ẹ wo owó tó wà lọ́wọ́ àwọn Fúlàní. Ta ló nírú owó yẹn lọ́wọ́? Wàhálà, olóṣèlú nìkan ni. Owó tuntun tuntun tuntun, 500 tuntun lẹ́ni tó wà lọ́wọ́ wọn yẹn. Olóṣèlú ti gba bílíọ̀nù tó máa gbà sápò ní tó kó fún wọn lẹ̀ ń wò yìí, tuntun chacha. Ẹ wo owó yẹn, that's 500,000 ló wà ní bale kọ̀ọ̀kan tẹ́ wo wọn tí ìjà náírà lára rárá from CBN. Olóṣèlú ló ní lọ́wọ́, ló kó fún wọn. Inú páálí gan ló wà.
Nígbà tó ti gba tóun fẹ́ gbà lọ́wọ́ wọn, tóun dá padà fún wọn ni trade by barter ni. Wọ́n gba share àti wọn nú ẹ̀, àwọn náà wá ń display ẹ̀. Kí lẹ́nu ọ̀fẹ́ fi rà? Kódà ìbọn tó ń yìn, olóṣèlú ló ń gbé fún wọn, ló bá wọn import ẹ̀ wọlé lórúkọ ara ẹ̀, torí pé wọ́n jẹ́ movers and shakers of this country, torí pé wọ́n lẹ́nu ẹrú wèrè lẹ́nu wọn, ẹnìkan kì í tú. Wọ́n mọ báwọn ṣe import ẹ̀ wọlé. Ṣé Fúlàní tó wà nínú igbó yẹn ló IED tó ń sọ tí wọ́n fi tí wọ́n yìn fún àwọn tí wọ́n lé wọn lọ ní Ọ̀yọ́? Ṣé Fúlàní ló gbé wọlé? Individual lè gbé irú IED yẹn wọlé? Kíní tó máa bọ́ǹbù wúrà nínú bọ́ǹbù, ṣe Fúlàní lè kó wọlé? Àwọn tó jó lórí wa Nàìjíríà, tí wọ́n jó lóṣèlú, tí wọ́n sponsor wọn, àwọn ni wọ́n ń kó gbogbo irinṣẹ́ business ni wọ́n ti sọ di PLC. So tá a bá wọ́n dà pé kí iná fẹ́ tó fẹ́lẹ̀ rí yẹn, ẹ wo owó tuntun yẹn. Are you telling me wípé òbí kan ló gbérú owó tuntun yẹn wá? Ṣé parent kan ní individual lè rówó yẹn gbà àfọlóṣèlú? Ẹ ti dé báńkì, ẹlẹ́fẹ́ gba 500,000 tuntun tuntun, wọ́n wá gbé ń bò ẹ lè rí àfàwọn tó ń ta owó. Look at it all, gbogbo ẹ̀ brand new, nylon CBN ṣì wà lára owó yẹn. Tó bá jẹ́ ibi tí security wà, táwọn èèyàn tó wà security kan tó ready láti ṣe investigation ni, eléyìí lásán ti tó mú, ó ti tó mú àwọn tó sponsor wọn, because wọ́n investigate ibo lowó yìí ti jáde, ta ló gbé fún wọn. Bọ́ọ̀mù ló ti fẹ́, ta ló fẹ́ rí wọn? Gbọ́dọ̀ ti fẹ́ rí wọn gbọ́dọ̀ àwọn tó fẹ́ rán wọn náà rán wọn ṣẹ́. Àwọn tó yẹ kán lọ investigate náà ni wọ́n rán àwọn Fúlàní iṣẹ́. Ibi we are the hand of the masses are there, we are in their hand now. Torí pé wá ń ṣòṣèlú láàrin ara yín, ẹ fẹ́ bà àjọba ẹnìkan jẹ́, ẹ fẹ́ sọ ẹnìkan lẹ́nu. So the next thing is kẹ́ máa wá para yín, kẹ́ máa wá pa ọmọ ìlú, kẹ́ máa paráàlú láti fi sọ àwọn kan lẹ́nu. Àwọn El-Rufai and co, let us ask them, báwo làwọn Fúlàní ṣe wọ̀lú? Wọn ò fi bò, and that El-Rufai is still working freely ní Nàìjíríà yìí. Nǹkan táwọn Senate tí wọ́n fi approve ministerial post ẹ̀ gbà yẹn nìyẹn o. Gbàrà tí Tinubu wọlé, ó fún El-Rufai ní ministerial post. Senate ló reject ẹ̀. Nǹkan tí Senate dẹ̀ ṣe reject ẹ̀, nítorí ọ̀rọ̀ àwọn Fúlàní tó kó wọlé yìí ni. Ara wọn tó takò ẹ̀ bẹ́ẹ̀ pé àwọn Fúlàní sọ pé wọ́n ló kó àwọn wọlé, and you did not deny it. Then pẹ̀lú àwọn ìsọkúsọ tóun náà ti sọ, wọ́n wá play ẹ̀ fún. Torí ìdí eléyà lè approve ẹ o, ò lè di minister nílùú yìí. Ibẹ̀ ló ti ya wèrè sí Nàìjíríà ẹ. Now, another thing tí mo fẹ́ sọ fáwọn Yorùbá ni pé a ti dúpẹ́ fọlọ́run pé àwọn governors wa ti ń dìde. Mo dẹ̀ láyọ̀ láti tún sọ fún wa pé àwọn ọba wa náà ti ń dìde, torí mo rí write up kan bí lánàá. Ẹsẹ̀kẹsẹ̀ àwọn lọ́balọ́ba wa, àwọn náà ti ṣèpàdé, àwọn náà ti dìde. Mo níyẹn náà dáa bẹ́ẹ̀. Tó bá yẹ pé ẹ̀yin lọ́balọ́ba wa o, òun rèé o. Wọ́n ní pé regarding the recent killings, abductions and security threats at Ahoro Esele and Iyawota community, Ògbómọ̀ṣọ́ zones of Oyo State, 19th May 2026, which was Ìjẹta. Members of the various traditional councils of Obas and chiefs in Ògbómọ̀ṣọ́ zone, comprising Ògbómọ̀ṣọ́ North Local Government, Ògbómọ̀ṣọ́ South Local Government, Ògo-Olúwa Local Government, Oríire Local Government and Surulere Local Government, held an emergency meeting to deliberate on the recent security breaches in part of the zone. Gbogbo àwọn ọba yẹn dìde, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe meeting. Nǹkan tá a lè fi ṣẹ́gun ní ìdáṣẹ́ ń ṣe yìí. Àìnípọ̀ mẹ́jọ ló ń jẹjọ níyà. Tẹ́jọ́ bá ti rìn pọ̀ sí, kò ní sí loopholes. Tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n release àwọn tó release l'Ógbómọ̀ṣọ́, Pé outcome gbogbo àwọn ìgbésẹ̀ táwọn Ògbómọ̀ṣọ́ ìgbé ni tó yẹ pé lóòótọ́ ni news yẹn pé wọ́n ti release àwọn yẹn o, á jẹ́ pé látara ìgbésẹ̀ tó ń gbé yìí ni, torí kíá làwọn traditional councils wọn ni wọ́n ti dìde mọ́ra wọn ní gbogbo local government tó wà lÓgbómọ̀ṣọ́ làwọn bá wọn ti dìde. Ẹ jẹ́ á máa kà lọ. The meeting strongly condemned the killing of innocent residents and the abduction of school pupils, a secondary school teacher, the vice principal and the principal of the affected school at Ahoro, Esinle and Yawota communities in Orire Local Government Area of Ogbomoso Zone, Oyo State. The body expresses deep sorrow and commiserate with the families of the deceased who were gruesomely murdered. We pray that Almighty God grants their souls eternal rest and effort all bereaved family and comfort all bereaved families. The council also acknowledges the visit at the instance of His Imperial Majesty the Soun of Ogbomoso land by the Soun in Council of the families of the, to the family of the deceased, as well as to the injured and abducted victims. The promise of continued engagement and support is duly noted and appreciated. Furthermore, the body extends prayers and solidarity to the families of the abducted persons and assures the public that concerted efforts are ongoing by relevant authorities and stakeholders to ensure the safe and unconditional release of all abducted. The council commends the federal government of Nigeria as contained in the official statement by Bayo Onanuga, the presidential spokesperson, for its prompt response and commitment to addressing the situation. The visit of Inspector General of Police on behalf of the federal government and the immediate deployment of security agencies to the affected communities and surrounding areas are also highly appreciated. In the same vein, the swift response and proactive measures of the Oyo State government are hereby acknowledged with gratitude. The personal involvement of His Excellency Engineer Seyi Makinde through the Deputy Governor and other senior government officials in efforts aimed at securing the release of the abducted persons is particularly commendable. Our appeals and resolutions, ara nǹkan tó sọ rèé o. To the residents, fún àwọn aráàlú, the council appeals for calm, vigilance, cooperation and prayers from all residents of Ogbomoso Zone across the five local government areas. The public is further urged to remain law-abiding and to allow security agencies to carry out their duties without interference. Two, to the traditional rulers in Ogbomoso Zone, the body calls for strengthening collaboration and harmonious relations among traditional rulers in the zone to collectively address the current security challenges and prevent future occurrence. Furthermore, the council issues a stern warning to any traditional rulers or community leaders found engaging in illicit dealings or collaboration with criminal elements. Anyone found culpable will face the full wrath, the full weight of the law. To the government now, to Oyo State government, the council appeals for continued diplomatic strategy, strategic and balanced approaches in handling the situation to ensure the safe release of the abductees while minimizing collateral damage to life and properties. Yọnu kìíní kọ́kọ́ yọnu kìíní.
Ẹ bá ní screenshot ẹ.
Okay, fine. Oya. To the federal government of Nigeria, the council respectively calls on the federal government to urgently review and reduce the vast forest reserve areas spanning multiple states, many of which have now become hideout for criminal elements Due to their proximity to communities. It is proposed that approximately 20 kilometers of the forest reserve land be ceded to relevant state governments for regulated and proactive use by adjoining communities in order to curtail criminal activities within such areas. The council also strongly advocates for the establishment of state police to complement the federal police force, whose current manpower is overstretched, and urges that all necessary legislative processes be expedited. Furthermore, the council urgently appeals to His Excellency, the President and Commander-in-Chief of the Armed Forces, to approve the establishment of a military base within Ogbomoso zone, preferably in Orire Local Government Area, due to proximity to forest and voluntarily and vulnerability to repeated attacks. In addition, the establishment of military checkpoints along strategic border routes between Oyo and Kwara State is strongly recommended to curb the illegal movement of arms and infiltrations of criminal elements into the region. In conclusion, the council reiterates its commitment to peace, security, and the protection of lives and properties in Oshogbo, in Ogbomoso zone, and calls on all stakeholders to work collectively towards restoring lasting peace of the affected communities. Àwọn nǹkan kan táwọn bàbá yìí béèrè ń bẹ̀, wọ́n lè béèrè nítorí wípé wọ́n panu pọ̀ ni. Wọ́n béèrè pé kíjọba wá kán wá dá ọgbà àwọn army sí area yẹn. Bákan náà ni pé border tó pa àwọn àti Kwara State pọ̀, kí wọ́n bá wọn fi security sí border yẹn, kí wọ́n dẹ̀ wá dá àwọn security base kan wá dálẹ̀ sọ́dọ̀ àwọn. Gbogbo àwọn ọmọ tó ń béèrè yìí, wọ́n ní láti béèrè torí pẹ́nu wọn kò. Tó bá jẹ́ pé lẹ́yìn meeting lóòótọ́ lóòótọ́ ni wọ́n lọ release àwọn ará bí yẹn, á jẹ́ pé meeting tí wọ́n ṣe ó ṣe sórí. Tó bá jẹ́ pé lóòótọ́ ni pé wọ́n release àwọn tó náà release l'Ógbómọ̀ṣọ́ o, á jẹ́ pé káwọn ti Ìbàdàn náà kọ́ máa retí àwọn ọmọ wọn pé láìpẹ́ wọn á kó wọn lẹ̀. Àwọn abúlé tí wọ́n lọ yìí, BBC lọ bá wọn baálẹ̀ wọn sọ̀rọ̀, wọ́n ṣe interview fún wọn. Àwọn security tó dẹ̀ lọ náà, ah, ẹ gbọ́ o, Governor Mákindé, Mákindé pẹ̀ ṣeun, ẹ gbọ́ràn sáráàlú lẹ́nu. Ohun tá à ń fẹ́ lẹ́sẹ̀ ṣe. Ṣé ẹ rí gbogbo àwọn security tẹ́lẹ̀, ẹ fojú rí òun náà wọn, ẹ kí ẹ fún wọn bẹ́ẹ̀. Nísìnyí bẹ́ẹ̀ sọ pé within 48 hours kí wọ́n lọ harmonize wọn, kí wọ́n lọ regulate wọn, kí wọ́n lọ document wọn, yóò mà dá o, ó mà dá o. Bẹ́ẹ̀ tẹ́ ṣe kinní kan o, ẹ ṣe kinní kan fún wa sá o. Ẹ má jẹ́ kó jẹ́ pé ẹ fẹ́ mọ̀ọ́mọ̀ mú wọn sábíyá ni o, torí tẹ́lẹ̀ indiscriminately làwọn yẹn ń ṣiṣẹ́ lọ́wọ́ ara wọn, torí ìjọba ò recognize wọn. But nísìnyí tó ti jẹ́ pé ìjọba ló máa máa regulate activities wọn, ẹ má jẹ́ kó jẹ́ pé àwọn ibi tẹ́ bá fẹ́ kán lọ náà máa lọ o. Ẹ má jẹ́ kó jẹ́ pé máa fi ṣòṣèlú o. Níwọ̀n bá tó kù kẹ́ lò ń bẹ̀ yìí, tòró lóṣèlú kò sì tún tẹ̀lé pa. We must say the truth. Ó nìyẹn sì, illegal mining ló ń lọ káàkiri yẹn. Báwọn tó jẹ́ àwọn èèyàn tiyín tó bá dáwọn náà mining ń bẹ̀, ṣé ẹ máa ní káwọn security yẹn lọ bẹ̀ kán lọ pa àwọn Fúlàní tó wà ń bẹ̀? Irú àwọn nǹkan ẹ̀dẹ̀ la fẹ́. Ẹ má fi preferential treatment, ẹ má jẹ́ kán fi ṣiṣẹ́, torí nísìnyí tẹ́ bá harmonize wọn, ó máa di nǹkan tí wọ́n máa wà lábẹ́ yín direct. Ó máa di nǹkan tẹ́ máa máa regulate activities wọn bíi tọlọ́pàá. Ó ní ó lójú ibi tọlọ́pàá lè dé, ó lójú ìgbà tí sójà lè jà, torí pé gbogbo ẹ̀ under òfin náà wà. Gọ́ọ̀mẹ̀ntì regulate activities wọn, níbi tó bá fẹ́ kọ́ lọ náà máa lọ. Bírú ẹ̀ bá ti wá lọ ṣẹlẹ̀ sáwọn vigilante wa nǹkan kan yìí, ṣé wọ́n máa lè operate mọ́? Tẹ́ ẹ bá fún wọn ní free hand láti operate, pé zero tolerance lẹ fẹ́ ní fún insecurity, ẹ fi àgbọ́nlẹ̀ fún níkọ́, wọ́n á ṣe ju bẹ́ẹ̀ nǹkan ṣe rò lọ. Kó dẹ̀ jẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn state governors ilẹ̀ Yorùbá. Ìta fẹ́ kí gbogbo yín ṣe, Ẹ bá wa rẹ́kọ̀. Kódà tí ìwé ẹkùn bá délé nígbà, ẹ accept ẹ, ẹ welcome ẹ. Ìyẹn tiẹ̀ federal tiẹ̀ lòun ti ń bọ̀, federal authority ló bá ṣiṣẹ́ fún ilẹ̀ Yorùbá. Tó bá ti rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kó operate ní state yín kọ̀ọ̀kan. Gbogbo àwọn ẹni ìlà recognize, gbogbo wọn la fẹ́ kí wọ́n bá wa. Yorùbá ò ń ṣe ẹran tó rọ̀ tẹ́lẹ̀, a ṣe wá dàbá tí Fúlàní wa ń pa wá lóko. Bàbá Kọ́lá Olóòtú interview ẹnìkan, wọ́n sì máa dídì play interview yẹn. Máa gbáyé lọ́wọ́ bàbá yẹn, máa kí wọn, bàbá, mo fẹ́ lo iṣẹ́ yìí, mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan ó dá máa yẹn lójú pa irú wọn kù. Ọlọ́wọ́n bá mọ̀, bàbá yẹn ní wo òṣì tí Fúlàní ṣe yìí, ìrọ̀kẹ́ ẹ̀fà kan wà lọ́wọ́ ẹ̀. Ó ní tóun bá sì mú kíní dání, ó ní kán pé ẹgbẹ̀rún lòun ò nídìí anybody kò tẹ̀lé òun. Irú wọn pọ̀ o, wọ́n sì wà lẹ̀ Nàìjíríà yìí, wọ́n sì wà lẹ̀ Yorùbá o, but ó ní pé wọ́n ti rọ́ wọn sẹ́yìn, wọn identify wọn, wọn recognize wọn. Ọlọ́pàá náà gbéjọba fún, ọlọ́pàá náà ń yìn, ọlọ́pàá náà mọ̀, civil defence náà ń ta sí àwọn èèyàn náà dẹ̀ yà ló ẹ máa ṣe ká máa wò yìí. Olórin kan sọ pé Ọlọ́run ń bẹ bíi tàtijọ́, àwa la ò sin bàbá bíi tàtijọ́. Ọlọ́run bá mọ̀, agbára ilẹ̀ Yorùbá yẹn sì kù bẹ́ẹ̀. Ibi tí wọ́n ti mọ̀ kó sì kù, ṣé ẹ rántí Wákìlì? Ṣé ẹ rántí pé lóńdó yẹn kan lẹ ní Ọ̀ṣun yẹn náà ni náà ti command oyin kó lọ ta Wákìlì? Ṣé ẹ rántí? Ọmọ ẹ̀ ló tì sí oyin yẹn, ọmọ ẹ̀ ló tapa òun gan gbélẹ̀ kó tó tó padà wá. Ẹni command oyin yẹn àmọ́dọ̀là o. Yorùbá sì kú bẹ́ẹ̀ o. Wọ́n pẹ̀lú kan ní Ògùn State tiwa yìí. Àárọ̀ yìí ni mo ṣe ń gbọ́ orúkọ yẹn. Kódà ọmọ ìlú bẹ̀ ló sọ fún mi. Ìlú wọn, wọ́n pè ní kó o béèrè. Ó dà pé ìlú kó o béèrè, àbí ó dà pé kó o béèrè, béèrè ṣá, béèrè kó tó wọ̀ nítumọ̀ ìlú yẹn. Wọ́n ròyìn tún tí wọ́n pa fáwọn Fúlàní. Gbogbo bá Fúlàní ṣe ń dẹran jẹ yìí, kò fi bẹ́ẹ̀ sẹ́yìn ń lu yẹn mọ́ o. Pẹ̀lú ẹ̀ náà, Fúlàní ò wọ̀ bẹ̀, torí pé ìtàn nílùú Nàìjíríà, nílùú Ògùn State wa yìí, lára àwọn ìgbèríko wa, bóyá kò béèrè nígbà pé kò béèrè àbí ẹ béèrè ni wọ́n pèlú yẹn. Wọ́n ní túmọ̀ ìlú yẹn ni pé béèrè kó tó wọ̀. Dípò ẹ sọ yìí, Fúlàní wọn kó ẹran lọ lu wọn rí, torí pé wọ́n ti dáná fún wọn yárí. Bí Fúlàní bá ṣe ń tẹsẹ̀ wọnú ìlú yẹn, ló máa ṣubú lulẹ̀, máa kú straight tẹ́rán tẹ́rán ẹni. Torí ẹ̀, àwọn ò bẹ̀rù Fúlàní ìlú yẹn, wọn ò kí ẹ̀, wọn ò tó bẹ́ẹ̀ kan wọ̀ lu wọn ni. Ìlú béèrè kó tó wọ̀ nínú Ògùn State wa yìí, kódà nínú bóyá bí Ọ̀dẹ́dá mábẹ́òkúta local government náà nílùú yẹn wà. Ọmọ ọbẹ̀ lájọ sọ̀rọ̀ láàárọ̀ yìí ló ń sọ fún mi. Mo sì máa lọ ìlú yẹn lọ interview wọn. Nǹkan lè sọ pé jọba ẹ̀, àwọn kan sì wà bẹ́ẹ̀, wọ́n kàn panu mọ́, wọn máa wò pé kó máa ṣẹlẹ̀ sí ìgbà tẹ̀ ti béèrè. Àsìkò ní tíjọba máa jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ wo, mo káwọ́ sókè o, gbogbo yín, gbogbo ẹni bá mọ̀ pé òun ẹ máa bọ̀, torí pé àgbájọ ọwọ́ báyìí la fi ń sọ àyà. Ọ̀rọ̀ Yorùbá ti di ká tètè wá àkànṣe lógùn State, lógùn State wa yìí. Níjẹta yìí, níjẹta, ṣẹ́bi nípò wọ́n jíyàn gbé lógùn State. Wọ́n fẹ́ lọ gba, wọ́n wá fẹ́ lọ san ransom yẹn ní Ogun State. Ká lè even ní Ọ̀dẹ́dá, Ọ̀dẹ́dá local government la ní Ogun State wa yìí, ká lè mọ̀ pé gbogbo ilẹ̀ Yorùbá lára bí ẹ ti surround. Wàláì, kì í sọ̀rọ̀ pé wọ́n ti dé o, wọ́n wà pẹ̀lú wa already. Wọ́n retí time tó fẹ́ gbọ́ pé kan strike ni. Kò sílẹ̀ Yorùbá tán sí. Oǹdó lẹ́ni táwọn yẹn ti tètè dìde yẹn, Oǹdó lẹ́ni tán ti tètè dìde yẹn. Wọ́n fẹ́ prevent future occurrence ni, wọ́n fẹ́ kí wọ́n ṣẹlẹ̀ sáwọn. Ẹ̀yin other state náà, ẹ má sùn. Ẹ̀yin other state, ẹ má sùn. Ọwọ́ tó wọn lógùn State, ọwọ́ tó wọn tọ̀hún, wọ́n gbé ẹni tó máa gbé, wọ́n wá fẹ́ lọ sọ ransom. Kódà ẹni fẹ́ lọ ransom, tó fẹ́ lọ sọ ransom gan, kò mọ̀ bá agbófinró tẹ̀lé òun. Òun gbowó fún wọn tán, ó gbowó síbi tán ní kó gbé sí tán, ó lọ. Àwọn agbófinró yẹn gọ.
Ẹni máa wá gbowó nínú ìyẹn ní picker wọn. Ó ní kóun pick báyìí, wọ́n hàn mú ni. Ó mú wọn débi tí den àwọn tó kù wá, wọn kó gbogbo wọn ní Ogun State wa yìí ní àná yìí. Ẹ jẹ́ kí n ka àkọsílẹ̀ fún wa, write up tí mo rí lórí ẹ̀. Ẹ jẹ́ n kà fún wa ká gbọ́. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ti padà, wọ́n ti pa ọ̀gá àwọn agbésùmọ̀mí kan ní agbègbè Orílẹ̀ Ìlúgùn ní ìpínlẹ̀ Ògùn. Orílẹ̀ Ìlúgùn ní, sorry, kì í ṣe Ọ̀dẹ́dá o, Orílẹ̀ Ìlúgùn. Ọ̀nà Ọ̀dẹ́dá, eré Ọ̀dẹ́dá yẹn náà lórílẹ̀ Ìlúgùn wà, torí news tèmi gbọ́, Ọ̀dẹ́dá ni mo gbọ́. So Orílẹ̀ Ìlúgùn ni tí mò ń kà yìí. Àtọ̀dẹ́dá o, Orílẹ̀ Ìlúgùn náà, Ọ̀dẹ́dá local government ló wà, so the same thing náà ni. Ní agbègbè Orílẹ̀ Ìlúgùn ní ìpínlẹ̀ Ògùn, ní inú igbó níbi tí wọ́n ti jọ kọjú ìbọn sí ara wọn, ṣùgbọ́n ilé-iṣẹ́ ọlọ́pàá rí i dájú wípé àwọn mú balẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró ni wọ́n gbà lọ́wọ́ wọn, pàápàá jùlọ lọ́wọ́ ọ̀gá àwọn agbésùnmọ̀mí afẹ̀míṣòfò yìí. Àwọn nǹkan tí wọ́n ká mọ́ wọn lọ́wọ́ ní AK-47, ₦2 million pẹ̀lú oríṣiríṣi ẹ̀rọ ìbánisọ̀rọ̀, phones, nínú igbó ní ìpínlẹ̀ Ògùn. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá tẹ̀lé tí ẹ ti gbọ́ wọ́n ṣe gba wọ́n ṣe mú tọ̀hún rèé o. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá tẹ̀lé ẹni tí àwọn agbésùmọ̀mí yìí ṣẹ̀ṣẹ̀ fi sílẹ̀ ni wọ́n fi mọ ibi tí ọ̀gá àwọn agbésùmọ̀mí náà ń gbé tó ń sùn. Owó tí wọ́n gbà ní ọwọ́ ẹ̀ òun lẹ̀ ń wò lójú ìwòran ẹ̀. Zoom ẹ̀ sókè, ó ti wá sílẹ̀. Àtowó àtìbọn tí wọ́n gbà lẹ̀ ń wò yìí. So wọ́n ti ṣọ́ ẹni tí ó lọ tó gbé owó lọ, wọ́n sá pamọ́ síbì kan, wọ́n wò. Wọ́n fi ẹni tí wọ́n gbé, wọ́n fi sílẹ̀ gbà tán ti gbowó. Wọ́n wá trace ọ̀nà ibi tẹ́ni yẹn gbà, ibẹ̀ ni wọ́n ti mú àwọn tí wọ́n ṣe agbésùmọ̀mí yẹn lógùn State, ìyẹn ní Ọ̀dẹ́dá local government ní Orílẹ̀ Ìlúgùn. So definitely kò síbi tí wọn ò sí nílẹ̀ Yorùbá. Àwọn fídíò sì tẹ̀kọ́ àwọn yẹn náà pọ̀ rẹpẹtẹ káàkiri káàkiri. Àwọn kan wà ní Ifọ̀ tí wọ́n náà kanlẹ̀kùn àwọn, wọ́n jálẹ̀kùn oríṣiríṣi bẹ́ẹ̀. Àwọn kan tiẹ̀ wà, obìnrin ni wọ́n, wọ́n lọ kanlẹ̀kùn lé wọn, àwọn Fúlàní yẹn o, wọ́n dẹ̀ lọ fi ipá bá wọn sùn. Wọ́n ní wọ́n gba gbogbo fóònù àwọn, wọ́n dẹ̀ lọ bẹ́ẹ̀. Gbọ́, BBC lọ interview àwọn tí wọ́n jẹ́ aráàlú ibi tí wọ́n ti jí wọn gbé ní Ọ̀yọ́ State, àti baálẹ̀ wọn o, àtàwọn vigilante ìlú tó ń tẹ̀lé àwọn Fúlàní yẹn àti àwọn aráàlú. Kódà wọ́n bá sọ̀rọ̀ nínú àwọn ẹbí àwọn tí wọ́n gbé. Ẹ jẹ́ n fi wálẹ̀ pẹ̀lú fídíò yẹn bẹ́ẹ̀. Kí n tó lọ, mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ ìyá mi àti bàbá mi kan, Mr and Mrs Ẹni Ọlọ́run mọ̀. Wọ́n ti dùn wá nú lórí màmá tí à ń gbìyànjú láti raise owó fún, tí wọ́n nípèníjà ojú. Mo dẹ̀ rí bàbá mi kan náà tí wọ́n fún mi ní advice pé, "Bàbá Gbàgede onísà," wọ́n ní, "ẹ̀ ṣe wájà yẹn lọ, ẹ má nígbà tó owó bá pọ̀, ẹ wájà yẹn lọ. Gbogbo ọmọ Nàìjíríà fẹ́ rí ìyá yẹn, gbogbo Yorùbá tó tẹ̀lé yín fẹ́ rí ìyá yẹn. Tá a bá rí wọn, ẹ ṣèlérí, ẹ má worry, owó yẹn máa pé, ẹ máa lè dá owó, ẹ máa lè kọ́lé yẹn fún ìyá yẹn, ẹ lè mọ condition tí ìyá yẹn wà ní òótọ́ ni." Lágbára Ọlọ́run, láìpẹ́ láìpẹ́, mí ní disclose ìjọ tá a máa lọ torí security tiwa náà bẹ̀tà máa lọ láìpẹ́ yìí. Ẹ dẹ̀ máa rí wo live la máa gbé wọ́n wá lè lórí Facebook nìkan láti máa lọ live, a dẹ̀ lè lọ live lórí YouTube náà, but ẹ rí wò láìpẹ́ pé a ti lọ sọ́dọ̀ màmá, torí pé nísìn owó tó ti lórúkọ ti wà lẹ̀. At least mo ti ní bí 600,000 lọ́wọ́. Lánàá bíi 200-300 ní, but lẹ́nìí àsàdárọ̀ yìí ó ti wọ́ bí 600,000. Ẹ̀yin èèyàn tí ẹ̀ ń bá wa dá sí, ẹ ṣé, àdúpẹ́ o. Ṣùgbọ́n kódà kò tí ì tó ra block débi kó fẹ́ ra cement. Tó bá pẹ́ lóòótọ́ la fẹ́ kọ́ ṣọ́ọ̀bù fún ìyá yìí, bí 600,000 tó wà lọ́wọ́ wá sí, kò tí ì tó rajà sí ṣọ́ọ̀bù.
Ní tó dẹ̀ ń bè mí lẹ́rù nìyẹn tí mi fi fẹ́ dáwọ́ lé. Wá kó jẹ́ pé wọ́n bá tí mo rí pé kó fún yára pé màmá ẹgbàá ẹ fẹ́ ra nǹkan sí ìdí ọjà yín o, lè ra àpanu mi mọ́, torí bàbá gbàgede mọ̀ gbà kan by now àti máa ka ₦2-3 million tó tiẹ̀ tó ti mú building project dání yẹn. But gbogbo èèyàn tí ó bá bàbá gbàgede mọ̀ ṣe ní bàbá gbàgede mọ̀ ti sọ̀rọ̀ tán like ó ní. Mo dẹ̀ ṣe ń bẹ̀ wá pé ẹ má wo tèmi, ẹ má wo sọkúsọ tèmi sọ tẹ́yìn ò like. Níṣẹ́ ni kẹ́ bá mi wo tìyá yìí. Mo bẹ̀ gbogbo ẹ̀yin nínú dúdú ọlọ́rẹ̀, ẹ̀yin lẹ fún, ẹ̀yin lọ́lọ́run lò láti fún surprise ní life padà. Ẹ̀yin lọ́lọ́run lò láti fún mi rántí orúkọ ọmọkùnrin yẹn tí bàbá ẹ̀ wá bíjọ́ yẹn, tí ìyá ẹ̀ náà gbé wa tó ti lọ ṣe operation fóun náà ní India. Ẹ̀yin lẹ fọ́mọ yẹn náà ní hope. In fact, wọ́n la gbogbo gbáyà ọmọ yẹn délẹ̀ báyìí. Picture yẹn lẹ̀ ń wò lójú wòran yẹn, títọ́ ọmọ yẹn lẹ̀ ń wò lójú wòran yẹn. Wọ́n la igbá yẹn délẹ̀ báyìí, ẹ̀rọ operation tán ṣe fún. So ẹ̀yin lẹ fún ní hope. Ẹ̀yin náà lẹ kọ́lé fún ya Joshua, lẹ bá kọ́lé fún, lẹ bá mi palẹ́rìn tẹ̀sẹ̀kún ẹ̀dẹ̀rìn. Ẹ̀yin lọ́lọ́run lò. Màmá yìí náà jẹ́ ká sẹ́kún ìyá yẹn dẹ̀rìn. Wàhálà tí ìyá yìí ṣe pọ̀ pẹ̀lú condition ojú wọn yẹn, ẹ bá mi ṣàánú màmá yẹn. A ti bẹ̀rẹ̀ sí ní raise fund fún wọn. Kó jẹ́ tí bá máa dé bí wòye ọ̀la ní agbára Ọlọ́run, kí n ti máa sọ pé lágbára Ọlọ́run àti ní 3 million lẹ́ o. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ lè ṣe bẹ́ẹ̀ sà, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ lè ṣe bẹ́ẹ̀ mà. Aláàánú kan tí ó change the story ìyá yìí, Ọlọ́run pé ìpèsè ẹ̀ fún wa. Ọlọ́run máa ṣàṣeyọrọ. Ẹ jẹ́ kí n fọ bẹ́ẹ̀ náà ni dictionary wa, òun náà wà fún títà o. Ẹ̀yin tí ẹ bá sì nífẹ̀ẹ́ sí, ó sì kù díẹ̀ lọ́wọ́ mi. Bákan náà, mẹ́rẹ̀ẹ̀rin tá a máa ń kọ nọ́mbà wọn síta pé kẹ́ ẹ pè, ẹ pè wọ́n nìbàdàn ni, lẹ́kọ̀ọ́ ni, àbí ní London. Ẹ pè nọ́mbà àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n á dá yín lóhùn, kẹ́ ẹ gba dictionary yẹn lọ́wọ́ wọn. Èmi náà sì kù díẹ̀ lọ́wọ́ mi, so àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà láyọ̀, àwọn mẹ́rẹ̀ẹ̀rin làjọ ń tà sí. Ẹ pè wá kẹ́ ẹ rà lọ́wọ́. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ jẹ́ kí n fi fídíò tí mo rí yẹn, ẹ jẹ́ kí n filẹ̀ pẹ̀lú wa láyọ̀.
A wà lórí meeting pé tó kó láti ṣètò nǹkan tá a fi ṣe dáàbò bò lù nǹkan kan. Meeting yẹn là ń ṣe lọ́wọ́ la bẹ̀rẹ̀ sí gbọ́ tí ìbọn ń ró kàkàkàkàkà. So nígbà tí ó yìí pé kinní báyìí, nǹkan ti bàjẹ́, wọ́n ti kó ọmọ lọ.
Àwa náà gbìyànjú, ṣùgbọ́n Ọlọ́run dóòlà àwa náà. Ọlọ́run pé wọ́n yìnbọn sí wa, àwa náà gbìyànjú, ṣùgbọ́n Ọlọ́run pé ó bá wọn.
Kọlọ́run má jẹ́ ká kan àgbákò. Iléeṣẹ́ ìròyìn BBC Yorùbá ṣe àbẹ̀wò sí ọ̀kan lára àwọn ìlú tí àwọn agbébọn ti ṣọṣẹ́ lọ́jọ́ Ẹtì tó kọjá. Àwọn ọdẹ ìlú tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn ṣàlàyé ìgbésẹ̀ tí wọ́n gbé. Bó tilẹ̀ jẹ́ pé ìlú ọ̀hún ti ń dahoro báyìí, Ẹlẹ́ṣin Ẹ̀lẹ́ ti ìlú Ẹ̀ṣin Ẹ̀lẹ́ ṣàlàyé ohun tí ojú rẹ̀ rí.
A wà nípàdé ìlú ìta tí ń ṣe meeting, bẹ́ẹ̀ ni àṣàgbúrò kan kálukú wa dìde pé àsánapá náà ń ṣe ọdẹ níwọ̀nba. Ṣùgbọ́n gbà tí a fi dé òkè ń bì ní primary school mẹ́rin, wọ́n ti pa tíṣà kan. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àwa náà gbìyànjú, ṣùgbọ́n Ọlọ́run dóòlà àwa náà. Ọlọ́run pé wọ́n yìnbọn sí wa, àwa náà gbìyànjú, ṣùgbọ́n Ọlọ́run pé ó bá wọn. So lásán sáré rọ wọn lọ títí tó di pé a dé ìgbà tá a dé secondary school, so wọ́n ti kó àwọn ọmọ àtọ̀gá àtàwọn ọ̀gá ní school, ọ̀gá kan, tíṣà márùn, wọ́n sá ti kó wọn lọ. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú àwọn èèyàn wa tí wọ́n tún gbìyànjú, tí Ọlọ́run pé kíjọba ó darí wọn wá sọ́dọ̀ wa ló jẹ́ lu ọ̀rọ̀ díẹ̀, torí tí ìbá ṣe yìí, ah, nǹkan ti yan bí náná.
Nǹkan burúkú tó ṣẹlẹ̀ yìí, nǹkan tó bà wá ní ọkàn jẹ́ lè tọ́pọ̀ ni. Àwọn ìlú bíi ìlú kẹta sọ́dọ̀ mi sì, ìlú yẹn àpèlájíyàn Yáwọ́ta, ibẹ̀ ni gbogbo nǹkan yẹn tó ti ń kọ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ọjọ́ Friday tí nǹkan yẹn ṣẹlẹ̀, a wà lórí meeting pé tó kó láti ṣètò nǹkan tá a fi ṣe dáàbò bò lù nǹkan kan. Meeting yẹn là ń ṣe lọ́wọ́ la bẹ̀rẹ̀ sí gbọ́ tí ìbọn ń ró kàkàkàkàkà. So nígbà tí ó yìí pé kinní báyìí, nǹkan ti bàjẹ́, wọ́n ti kó ọmọ lọ. Later on, tó di pa àti ké sí gbogbo àwọn àtọ́yẹ ká ké sí, so àwọn agbófinró wọ́n ṣe dáadáa fún wa. Àwọn sọ́jà ní ìṣẹ́jú àkàn, àwọn náà ti dé. So Gbà tí wọ́n máa dé tọ́ pa lọ, gbà tí wọ́n dé ẹnu boundary àti wọnú reserve yẹn, ọkọ̀ principal tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀, tí wọ́n tún fi rọ́ àwọn èèyàn sí pẹ̀lú machine tí wọ́n fi lórí kó wọn lọ, wọ́n ti rí i pé wọ́n ti já gbogbo àwọn èèyàn yẹn lẹ̀, wọ́n ti kó wọn wọgbó. Ọkọ̀ principal, wọ́n ti sún ná. Àwọn agbófinró ń ṣe gudugudu méje yàyà mẹ́fà o. Àtàná báyìí gan sìn, wọ́n sì wà nínú reserve tí wọ́n ti jáde. Sọ́jà tó wà níbí báyìí kò lóǹkà rárá, less than 400 soldiers, and then again àwọn police monitoring. So gbogbo àwọn agbófinró wọn pọ̀ níbí gan. IG ti wá, commissioner of police ti wá Ọ̀yọ́ State, commissioner for police Ìlọrin, wọ́n ti wá ń bí. And then lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀, AIG òun náà ti tún wà níbẹ̀ báyìí nísìn, tọ́nà ti tún wà níbí báyìí.
Gbàgede Ìmọ̀ TV níbi wọ́n ti.